Rachel Fèyíṣayọ̀ Dáramọ́lá, ọmọ ọlọ́jà ọ̀dọ̀ àyèyé tùkẹ́, ọmọ ọlọ́jà ọ̀dọ̀ àyèyé òbí, ọmọ amúgbákóró yọ̀nà yèyá sèkún, ọmọ alábìdán lára igi so àbìdán ṣe ẹ̀nà ni ọ̀ọ́sẹ́rù ọ̀nìdẹ ni, ọmọ ọlọ́jà kan tètè iná kàn sí iná tọba, ọmọ ọlọ́jà kan iná lújọ ọdún kan ìjèrè àpò bèje, ọmọbìnrin kan ọmọkùnrin ilé yoko, ọmọ akótinú omi yoko, ọmọ ọlọ́nà obìnrin tí wọ́tọ̀ tún, ọmọ akólé ketekete múròkó parí ọ̀gbọ́n orúkọ aládìí ẹ̀jù ṣàjùná lílé rẹ̀ nǹkan iṣẹ́ bọ́ ọdún dàbí ogun lójú àjòjì ùdí àgbàgbà ìtaṣu bọ̀gẹ́bọ̀gẹ́ mo lọ súlé mìlà nǹkan jẹ mẹ́mu méjì bọ̀kọ́ ìlú lè yè rẹ̀ ùgbìn aṣáládì lọ́tún ugbẹ́ ẹ̀ lọ ìṣọ̀rìṣà ọ̀nà ìmìlà lọ́sì òun líjọ mẹ́mu méjì bọ̀kọ́ lílé rin kọ́lọ́ní mẹ́mu méjì bọ̀ ọ̀tà kan súlé mìlà torí kẹ́ mọ́ bá dújà ìbọra lúlé àbàrẹ̀ lúlé èyè rẹ̀ ń lọ́mọ lókè ọjà aṣọ tapogun ó kí ọjà lúlé iṣu kó mọ̀ mẹ́òrà kankan débẹ̀ kẹ́ ẹ jẹ́ wí kí iṣu wọn bá tàtàrà lúlé rẹ̀ ọmọ láòrin ọmọ ọba ujọ́ ọpẹrin mọ́ bùkò mi o, ujọ́ ọpẹ fọ̀mọ́ràn tì mí o, ọ̀rìjọ́ ọ̀rìjọ́ kọ ọkọ̀yàn líla omi àárín ọmọ ṣe kabúte mi o, ọmọ wa lọ́jà ìmìlà, ọmọ àgbàrá màrí lẹ́nu géèjì ọ̀nà ìnísà àgbàrá wí kí igbó èkú kí igbó ẹ̀palọ̀ àyà sí wọ́n tì mọ̀, ọmọ lókè ọjà aṣọ tapogun, ọmọ apàgbòṣọ̀sẹ̀, ọmọ amúmàlú sọdún gbàgbọ́ sunre o, ẹ̀gbọ́n Ayọ̀délé Olúwaṣùsì, ẹ̀gbọ́n Ìbántálẹ̀, ẹ̀gbọ́n Tèmísáyọ̀ kọba ti délé kó kẹ́gbọ̀n rẹ̀ Ajéwọlé, ẹ̀gbọ́n Samuel Òkóbó abúrẹ́ Sàámú ikíọ, Ayọ̀délé Ọ̀yà Olúwaṣùsì ikíọ, okun o, eye kòkú mọ́, eye ajé kì í gbé, eye dúró jayé, eye Yétúndé Àìná Òrósùn, eye Olúsọjí, eye Máyọ̀wá, eye Fúnláyọ̀, eye ọmọ lúkàlùkà, eye ọmọ tó ṣòro ketekete, late Madam Rachel Fèyíṣayọ̀ Dáramọ́lá sunre o. Prophet Olúwasanmi àti Evangelist Yétúndé Àjọrìn ló ń ṣèkéde lórúkọ ẹbí.